Fáwọn tó bá ti kúrò nínú ìlú pé kó máa padà bọ̀. À á ṣe ọ̀nà láti ìpè.
Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, ìròyìn ayọ̀ lélẹ̀. Governor Ṣèyí Mákindé, wọ́n ti fún wa lésì, wọ́n ti ránṣẹ́ sáwà Yorùbá Nation. Inú mi dùn pé ẹ̀yin náà gbọ́ fídíò yìí láti bẹ̀rẹ̀. Wọ́n náwọn tó ti sá kúrò nílùú kọ́ máa bọ̀. Nǹkan kan ló bí ọ̀rọ̀ tó sọ yìí. Mo receive àwọn intelligence information kan ní bí last 2 weeks. Mo wá ṣiṣẹ́, mo investigate, investigate, investigate kí n tó wá come to conclusion pẹ̀lú àwọn àgbààgbà wa kọ̀ọ̀kan pé a ní láti sọ̀rọ̀ yìí síta. Bá a dẹ̀ ṣe sọ, we call on Governor Ṣèyí Mákindé. Kí ni nǹkan tá a bá wọn sọ? Àbú wọn ajẹ́kọ́ mọ̀ wípé bí wọ́n ṣe ń yọ sólà wa náà yọ gbọ́ o, pé information kàn wá lára pé wọ́n ní àwọn lókù tí wọ́n ì tí jọ̀wọ́ ọ̀rọ̀ bàbá wa olóyè Sunday Igboho tí wọ́n ì tí fi wọ̀lú, tó sì wà wanted list, because information kàn wá lára wípé President Tinubu ti let it go. Kódà, as a matter of fact, ẹni tó sọ̀rọ̀ yẹn fún mi, ó tún búra, ó ní Tinubu ò mọ̀ kankan nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ẹni ẹni sọ àwọn ọ̀rọ̀ àṣírí kan tèmi náà pé, ah, ẹ̀ẹ́n, ó dáa, tó bá rí bẹ́ẹ̀, kọ́ ló ń dáríjì mi, kó dáríjì gbogbo àwa tá à ń para fún bàbá yẹn. Ìtara ni, kò sẹ́ni tí ò lè para rú ẹ̀. Now, àwa gbọ́ pé wọ́n ní bàbá Tinubu gan as the president ọ̀nà ti signal Ọ̀yọ́ State. Bóyá wọ́n yàn wá bẹ́ẹ̀ ni o, bóyá wọ́n kọ lẹ́tà ni o, bóyá wọ́n pè ní àbí nǹkan kan, ṣùgbọ́n wọ́n ní Governor Ṣèyí Mákindé, wọ́n kọ etí dídi sọ́rọ̀ ẹ̀wọ̀n àti ẹ̀ ti fẹ́ nípa àwọn gbọ́. Ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀ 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 látìgbà tó ti wá ká olóyè Sunday Igboho mọ́lé di wákàtí. Governor Ṣèyí Mákindé ò tí ì sọ pẹ́m lásán lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Bóyá ọ̀rẹ́ ti sọ, tèmi ò gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tó bá ti gbọ́, ẹ mi ò pọ́ sọ, torí tó bá sọ mo máa gbọ́, because Governor Ṣèyí Mákindé, níwájú Ọlọ́run bàbá jẹ̀mú tí wọ́n pé jẹ́ irọ́, àwọn àna governor tèmi nífẹ̀ẹ́, torí ó láwọn kankan tó ṣe nígbà kan tí mo ní yes, ọmọ Yorùbá ni máì. Gbogbo adé pariwo gbà yẹn aṣọ ẹjọ́ nítorí Ọlọ́run, tó bá jẹ́ pé olóyè Sunday Igboho ṣẹ̀yìn ni, ẹ dáríjì wọ́n. Tó bá jẹ́ kankan lẹ gbọ́ nípa wọn tẹ́ fi wò pé tẹ́ bá jẹ́ kó wọlé, wọn ò ní jẹ́ kẹ́ rí ìjọba yín ṣe, bóyá nítorí pé wọ́n wà pẹ̀lú bàbá Aládọjà àbí ìkọ̀kọ̀, ẹgbàá gbogbo yẹn. Ọmọ Yorùbá ní gbogbo wa. Ẹ jẹ́ ká fi tàwọn aṣíwájú fi kọ́gbọ́n. Ilé ayé yìí, àṣegbé ló wà, kò sáṣegbé láyé yìí, àṣepamọ́ ló wà. Sorry, I withdraw that statement. Àṣepamọ́ ló wà, kò sáṣegbé. Ẹni tó bá rò pé òun ṣe kankan, tó bá rò pé òun ṣe gbé, bí wọ́n bí àwọn ọmọ ẹ̀. Òun mo fi sọ fún gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká raise alarm. Ẹ̀yin tẹ́ bá l'access, ẹ lọ radio station kẹ́ lọ pariwo, ẹ lọ television station kẹ́ lọ bẹ̀ Governor Ṣèyí Mákindé, ẹ lọ sórí newspaper. Kódà ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ bọ̀ tẹ́ ní platform, màá fún yín platform mi láti wá fi sọ̀rọ̀ for more than 100,000 people láti gbọ́, kí Governor Ṣèyí Mákindé lè mọ̀ wípé ó ti tó àsìkò tó máa tú olóyè Sunday Igboho sílẹ̀. Ó possible kọ́ má mọ̀ nípa bó ṣe wá ká olóyè Sunday Igboho mọ́lé. Governor Ṣèyí Mákindé, ẹ̀yin náà ẹ wo àwọn owó tẹ̀ ń ná látijọ́ yìí, ṣó nítumọ̀? Kò nítumọ̀, torí pé ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ẹni tí ó gbọ́ máa parò sábẹ́ tó wá ń gbé àgbàdo ni, kò lè jèrè àgbàdo yẹn. Ẹ wo gbogbo àwọn tẹ́ ń fún ní millions of naira tó ń parọ́ fún yín pàwọn bá yín sí kí Ọ̀yọ́ State àwọn fẹ́ ṣe gbá. Ẹ ti ná agbọ́pẹ́, ti náwó náwó náà, èmi ti fẹ́ bọ́ zero, no change. Olóyè Sunday Igboho kalẹ̀ ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n béèrè owó lọ́wọ́ yín. Tó bá wà nínú Ọ̀yọ́ State, wọn bí aláya Fúlàní ọ̀hún náà dá. Ọ̀rọ̀ tó lè Sunday Igboho sọ lásán, àwọn Fúlàní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sá kúrò lọ́yọ̀ọ́ báyìí báyìí. Information ti kàn wá lára with video evidence. Àwọn Fúlàní bẹ́ẹ̀, mo sọ fún yín, tí ó bá ṣe pẹ́ nìkan Tí bá bọ́ mọ́ ẹ lè yọ ohun ẹni yẹn àtẹnìyẹn kúrò ní fídíò yẹn, màá yọ, màá wá post ẹ, because ẹni tó send ẹ̀ sí mi lára àwọn tó wà ní governor's office ni. Àwọn Fúlàní wọ́n ti sá kúrò lọ́yọ̀ọ́ State torí pé wọ́n ń bẹ̀rù, torí ọ̀rọ̀ tó Olóyè Sunday Igboho sọ. Olóyè Sunday Igboho fún wọn ní wọ́n nì nígbà tí wọ́n gbé helicopter tagbọ́ àlejò tó gbé helicopter, táwọn Fúlàní gbé helicopter tí wọ́n fi pa àwọn èèyàn Ìgbòho, tó yìnbọn pa àwọn èèyàn gan-an. Tí ó bá ń ṣe pé agboolé ìlú Ìgbòho jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé, ó jẹ́ ìlú tó ti pẹ́ nílẹ̀ Yorùbá, tó lógún bíi Ṣọ̀pọ̀nná, èèyàn tí ó bá kú bá jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣùgbọ́n 95% ọmọ ìlú yẹn ọ̀la ẹ̀ta wọn ní gbogbo àwọn ọ̀pẹ ló wà lára wọn láti nígbà tí wọ́n ti bí wọn ní gbogbo ẹ̀ ti wà lára wọn. Ó ò lè bọ́ pọmọ́ Ìgbòho. Tó bá yìnbọn fíyàn ní Ìgbòho, tó bá wọlé, bóyá kò ń ṣe ọmọ ìlú yẹn, bóyá àlejò tó wá gbèlú, tàbí àwọn kọ̀ọ̀kan láàrin wọn bíi 1-2% wọn tó ti dìrọ̀ mẹ́sìn. Torí ní agboolé àwọn Ìgbòho, wọ́n máa ń lọ ṣọ́ọ̀ṣì wọn, but wọn ò fi ọ̀rọ̀ ìṣẹ̀ṣe wọn bẹ́ẹ̀ anybody ṣeré. Àsìkò tó bá yẹ kó ṣọdún eégún, á ṣe é. Tó bá yẹ kó bọ orò, wọn á bọ́. Tó bá yẹ kó bọ́ Èṣù, Ọbàtálá, orí gbogbo ẹ̀ ló ń ṣe ní aládùúgbò. So now, ẹni tó jẹ́ wípé ẹ nígbà tí náwó kókò wà ní state yín lásán, kò sí Fúlàní tó bí kò sọ́mọ̀nà ẹni wà ní exile nísìnyí báyìí. Èmi mọ́pàá wà lẹ́ni fún lẹ́sì yìí, mo mọ̀ torí wọ́n ṣe kankan ní ẹjọ́ mẹ́ta yìí lẹ́yìn tí mo ṣe fídíò tí mo ṣe yẹn, bóyá náà ni wọ́n release kìíní tẹ gbọ́ tí mo play yìí. Àwọn forest guard táwọn Fúlàní wọlé tó pa àwọn márùn-ún, Governor Ṣèyí Mákindé ti promise wọn ní bá 5 million. Wọ́n dẹ̀ sọ wípé gbogbo wọn tó ti lọ́mọ nínú wọn, àwọn máa fún wọn scholarship from primary school to university level. Wọn náà dẹ̀ máa ṣe solar àti gbogbo ìlú yẹn, àwọn máa ṣe borehole, àwọn máa ṣe gbogbo ẹ̀. Just like ó dàbí kéèyàn máa campaign lójú tèmi. Governor Ṣèyí Mákindé, ẹ nídàá àti máa ná àná dànù tẹ̀ náà. Ẹ kọ imagine irú àwọn forest guard yẹn, kó jẹ́ pé machine gun lẹ́ra 5 million tẹ́ fẹ́ fún wọn yìí, kẹ́ fi ra machine gun fún wọn, tàbí kẹ́ fi ra RPG, tàbí kẹ́ fi ra AK-47, tàbí AK-49, tàbí G3, tàbí revolver, kẹ́ fi ra àwọn ìbọn tó nítumọ̀, bóyá Fúlàní wà má pa wọ́n báyìí. Ẹ má wàá dúró kí Fúlàní pa wọ́n mọ́ again pé bí a ṣègbọ́n ti ní benefit tó máa gbà. No, kò sí ẹgbẹ́ lóòótọ́, ẹ gbìyànjú bọ̀, kò sí ẹgbẹ́ fún wọn tó máa dàbí kí àwọn fún ara wọn kó wà láyé. Ẹ lè tọ́jú family wọn. 5 million tó fẹ́ fún wọn yìí, ká tó oṣù 3 6, ó ti ọ̀hún tiẹ̀ ní wọ́n ti pẹ́ fún àwọn kọ́bọ̀ mọ́, wọ́n tún padà sí square one. Ìyẹn tówó Yorùbá kì í ṣe audio money, ó tó tẹ̀ ti di audio money, because ẹ tẹ fún ní 5 million, kó tó kúrò bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ eriwo kàkà àwọn tó ń bá yín ṣiṣẹ́, gbogbo wọn, wọ́n á fẹ́ gba 1 million owó yẹn. Àwọn tó dẹ̀ gbọ́ sówó yẹn náà kọ́, wọ́n máa bọ̀ bá ìdílé wọn ní 24/7. Iye owó bẹ́ẹ̀ yẹn, èèyàn kì í pariwo ẹ̀. Ó dàbí owó campaign, kò lè wúlò fún wọn. Kí ìwé lè má bàa wá ṣẹlẹ̀ mọ́, àwọn local security, ẹ tọ ọ̀nà tí Ìgbòho là sílẹ̀. Tẹ bá rántí dáadáa, ẹ̀yìn yìí náà ni. Tẹ bá rántí nígbà ayé Àmọ̀tẹ́kùn tó dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, tẹ ní kí Olóyè Sunday Igboho kó wá head Àmọ̀tẹ́kùn yẹn, tó dẹ̀ agree fáwọn máa head ẹ̀. But ìgbà tó wá ń di pé ẹ̀ ní káwọn èèyàn lọ máa register online, Olóyè Sunday Igboho yọ ọwọ́, wọ́n yọ ẹsẹ̀, because ẹ ti sọ the government policy stop, and before you know, wọ́n máa ti òṣèlú bọ̀, á di pé state party ló ní Àmọ̀tẹ́kùn, wọ́n máa fi wọ́n ṣiṣẹ́ òṣèlú. Olóyè Sunday Igboho ti yọ ọwọ́ lẹ̀. Ọmọ tí ó láyẹta, tí ó ní tìdíjò, tí ó ní fọ́bọ, tí ò ní àléébá, tí ò ní àfẹ́ẹ̀rì, Tí ò láṣọ ìbora, tí ò ní àgbéró, ẹ wá gbé ṣakabùlà lé lọ́wọ́, ẹ gbé pump action tí ò kọjá 6 to 8 loaders, ẹ gbélé lọ́wọ́. Ìyẹn àwọn tó bá tẹ̀ tún gbébọn gidi fún láàrin wọn. Ìmí wà tó yẹ pé one loader ló wà lọ́wọ́ ẹ̀ nínú àwọn hunter yẹn. Tó yẹ pé lóòótọ́ lóòótọ́ lẹ fẹ́ jẹ́ kí security stop ní Ọ̀yọ́ State, ẹ pe olóyè Sunday Igboho wọlé. Ẹni tó bá mojú ògùn nípa bìnrin, ẹ̀yin fún ara yín mọ̀, ẹ má lè sí anybody. Ìgbòho ṣọ̀tá yìí, gómìnà Ṣèyí Mákindé, ẹ̀yin fún ara yín mọ̀. Àìmọye àwọn èèyàn tí wọ́n ti pè mí láti tó náà pè mí láti governor's office. Nǹkan tí mo sọ náà ni mo kú sọ fún wọn. Mi ò bú yín, mi ì bá yín jà. Òótọ́ ọ̀rọ̀ làwa ń sọ fún yín. Àwọn tó ń jẹ lára yín, tó ń tọ owó lọ́wọ́ yín, tẹ̀ ń fún lówó, wọn lè sòótọ́ ọ̀rọ̀ fún yín. Àwa tá a jìnnà sí yín tí àjẹ wa ń kọ́ bọ yín rí, àwa làwa lè sòótọ́ ọ̀rọ̀ fún yín. Gómìnà, ẹ pé olóyè Ìgbòho. Ẹ̀yin èèyàn wa, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la fẹ́ kí bàbá olóyè Sunday Ìgbòho kọ́ ní freedom, ẹ já bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section wípé "Freedom for Chief Sunday Igboho, freedom for Chief Sunday Igboho, unfroze Chief Sunday Igboho's account." Gómìnà Ṣèyí Mákindé, ẹ̀yin náà ẹ wò ẹni tó bí àbúrò ọmọ yẹn kọ́dẹ̀ tí account ìlú ẹ̀. Ẹ mọ̀ pé níyàwó méjì ìlú ìlú kan Germany, kan Canada. Ẹ àwọn kò dẹ̀ ń ṣèjọba ló sanwó school ọmọ wọn, is paying 100%. Gómìnà Ṣèyí Mákindé, ẹ kẹ́wé dáadáa o. Ẹ̀sùn ohun mẹ́ta tọmọkùnrin máa ń sùn kẹ́ gbé yẹ̀wò, torí pé ìjọba máa tọ́jú ọkàn o. Àtúntì yín, ṣùgbọ́n à ń sọ reality fún yín ni pé tá a bá tó tẹ bá wá kúrò bẹ́ẹ̀, tá a bá wá ríra wa níta, ojú ò là pọ̀ máa ojú ò lẹ́yìn àti Ìgbòho àjọ máa fi wúra ní. Gọ́vnà, ẹ gbé yẹ̀wò. Ẹ̀yin bàbá ọba ládéládé, gbogbo yín ni mo kí. Bàbá wa láàfin Ọ̀yọ́, ẹ̀yin náà ẹ ṣe dáadáa o. Ọmọ yín lolóyè Sunday Igboho o, ẹ ṣe dáa o. Ẹ dáríjì mí bàbá, tí ọ̀rọ̀ tí mo sọ tó bá jẹ omi lọ, kábíyèsí, ẹ má bínú, kẹ́ foríjì mí, ara ló ń ta mí o. Gẹ́gẹ́ bí oore tí ìran aládìkún ti ṣe fún ìran Aláàfin, mi ò rò pé kólóyè Sunday Igboho wà ní exile nígbà tí bàbá wa Aláàfin, nígbà tí irú wọn tó wà láyé, tó wà láàyè, tó sì wà láàyè ọba. Mi ò rò pé ó jẹ́ kí olóyè Sunday Igboho sì wà ní exile. Ọlọ́run bá gbọ́ kẹ́ ẹ̀ gbóòwe yẹn ni ládéládé ládé, bàbá wa láàfin ò ládé, adé aládùúgbò la gbàgbá láàfin. Oore yẹn nìkan ó tó láti má jẹ́ kí olóyè Sunday Igboho wà ní exile. Àwọn wo lẹ jẹ ọba lé ẹjẹ lé àwọn ará Ọ̀yọ́? Aláàfin Ọ̀yọ́, ó túmọ̀ sí pé ọba Ọ̀yọ́. Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀, ọmọ Ọ̀yọ́ ni wọ́n o. Wàhálà tó ń fèsì lè ní Ọ̀yọ́ ní gbogbo ẹ ti bẹ̀rẹ̀. Gbogbo tó ń ṣẹlẹ̀ sí wọn lè ní àwọn ará Ọ̀yọ́ ló gbèjà o. Kò ń ṣàwọn ará Abẹ́òkúta o, kò ń ṣàwọn ará Ìjẹ̀bú o, kò ń ṣe ará Èkìtì, kò ń ṣe ará Oǹdó, kò ń ṣe ará Ọ̀ṣun. Ẹ wá wò àwọn àtàwá yí bàbá tá a gbà yí bàbá yìí ká, àwa interstate là yí wọn ká. Ẹ̀yin tẹ́jọ́ mọ Ọ̀yọ́ gan, ẹ̀ pọ̀ nínú movement, ẹ̀ tó nǹkan kan, ẹ̀ lè jáde tán. Mo fi Ọlọ́run búra, tó bá jẹ́ Ògùn State ni, influence ìwé mi àtàwọn kọ̀ọ̀kan tó tún lẹ́nu jù mí lọ ní Ògùn State, àti máa lọ bá gọ́ọ̀bù Dàpọ̀ Abíọ́dún, wọ́n á ti fi olóyè lẹ̀ tipẹ́tipẹ́. Ó dùn mí gan. Bàbá wa láàfin, ẹ má kàwọ́ gbéra, ọmọ yín nìgbòho ọ. Ṣé torí ohun tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn ẹ níbi ṣègbínú bàbá orí kì lásán olúwa mi kù bọ́dẹ̀ ṣe ń kì í nìyẹn kẹ́yìn kan tó jà láàfin nígbà ayé bàbá wa Lámídì. Bàbá Lámídì fún ara wọn, wọ́n ti kí olóyè Ìgbòho rí lójú mi. Wọ́n sọ fún mi, mo wà ń bẹ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bí mo ṣe súnmọ́ lóye, anywhere tó bá ń lọ, tẹ́ bá ti lè rí olóyè, ẹ̀ rí mi, tẹ́ bá ti rí mi, ẹ̀ rí olóyè. Pàápàá jùlọ tó bá jẹ́ gbà tá à ń ṣe àwọn tó tá à ń ṣe káàkiri, tá à ń lọ fún rally nǹkan nǹkan yẹn, ẹgbẹ́ wọn máa wà because kí mọ́tò kan náà làjọ máa wà. So bàbá wa Lámídì, wọ́n kí olóyè bẹ́ẹ̀ dáadáa pé ládéládé ládé, èmi Aláàfin mi ìládé, adé àwọn bàbá rẹ̀ aládùúgbò ẹ, bàbá tó máa ń rẹ́rìn, bàbá tó máa ṣíwájú ó káàrí Sunday ọmọ mi. Ẹ tí bàbá Adéyẹmí, bàbá yẹn ti gudugudu méjì ẹ̀yà mẹ́fà pé kí wàhálà yìí lè tọ̀ kọ́ lọ́jọ́ tó dé. Bàbá Ọ̀wádé, Aláàfin Ọ̀yọ́ ni yín o. Ọ̀yọ́ ni Sálíù wà tó ti ń jíyàn gbé o. Gbogbo àwọn Fúlàní tó ń jíyàn gbé, olóyè Sunday Igboho ló bá yín lé wọn kúrò ní Ọ̀yọ́ State o. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní Kwara lè ní Ọ̀yọ́ ni ò bá ti ṣẹlẹ̀, because ẹni tó ń ṣiṣẹ́ bí ní Kwara, Saliu, nígbà tó lé ní Ọ̀yọ́ State, àwọn ará Kwara wọ́n tẹ́wọ́ gbà. Látìgbà tí wọ́n dẹ̀ ti tẹ́wọ́ gbà làwọn àgbààgbà kọ̀ọ̀kan ní Kwara State ni wọ́n ti sọ pé látìgbà tó ti gba máa yẹn sí Kwara State báyìí, àtìgbà yẹn ní Kwara ò ti lálàáfíà mọ́. Àtìgbà yẹn ni wọ́n ti ń jí àwọn èèyàn gbé, àtìgbà yẹn ni wọ́n ti ń pa àwọn èèyàn pakúpa. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣèbòlò tí ò ní mú gbẹ. Bẹ́ẹ̀ ni ẹni tó bá jọmọ orí àkìtàn tàbí tó jọmọ lẹ́lẹ̀ kò lè ṣe, ó máa wù ọmọ lẹ́lẹ̀ yẹn. Ó dàbí ìtàn kékeré kan tí bàbá mi sọ fún mi. Wọ́n lólówó kan wà, ó ní àwọn ẹrú tó pọ̀. Ẹrú kan wá wà tó nífẹ̀ẹ́ sí, tó ti pẹ́ lọ́dọ̀ ẹ̀ gan-an, débi pé bàbá yẹn wá tú sílẹ̀. Ó lóun ò lè lọ mọ́, bàbá ẹ ti di bàbá òun, òun ò mọ́lé mọ́, òun ò mọ̀nà mọ́, òun ò mọ̀ kọ́kọ́ mọ́, pé ọ̀dọ̀ yìí lòun bẹ Ọlọ́run kóun kú sí. Ah! Bàbá yẹn wá sọ́dọ̀ mọ́ ọjọ́ máa ń lọ káàkiri, jẹ́ lọ sóko, lọ bá àwọn ọ̀rẹ́ ìrìn ọlá káàkiri oríṣiríṣi. Wọ́n wá lọ party ńjọ́ kan. Aṣọ tí bàbá wọ̀ ló wà lọ́rùn ẹrú náà. Wọ́n gbé sínú ọkọ̀ bọ̀gìnì, wọ́n débẹ̀, wọ́n pọ́n. Bọ́n ṣe ń pọ́n bàbá ní ló ń pọ́n ọmọ náà lè, bọ́n ṣe ń pọ́n bàbá ní ló ń pọ́n ọmọ náà lè. At the end of the day ńkọ́, wọ́n fún wọn lóúnjẹ, wọ́n fún wọn lóúnjẹ tó jẹun tó yó bá wọ́n gbádùn, wọ́n ṣe fàájì. Ẹ̀ẹ̀kan náà lọ́kọ̀ wá fi kábíyèsí pé à wọ́n wá pé ẹni tó ní ẹ tó mú wá pé à bàbá, ọmọ tó tẹ̀lé wa, a máa rí ilẹ̀ bẹ́ẹ̀ tó tì kóṣù jẹ. Ṣé fi ọkọ̀ kò sọ́mọ òun, ẹrú ni. Bàbá ní àpò sọ́mọ òun, lára ẹrú òun ni tó fi pẹ́ lọ́dọ̀ òun lòun ṣe sọ́dọ̀ wọn. Ẹ má bá wí, ẹrú ni, ó gbọ́dọ̀ wùwà ẹrú. That is exactly what happened to Saliu. Wọ́n ní Saliu nìkan, wọ́n ti wá pọ̀ nísìn. Ẹ wo Kwara State, wọn ò lè sùn, wọn ò lè wú. Ṣé ẹ rò pé tó bá ní irú èèyàn bíi olóyè Sunday Igboho, ṣé ẹ rò pé ìyà máa jẹ wọ́n Kwara? Ìyà ò lè jẹ wọ́n. Ah, ìyà ò lè jẹ wọ́n. But torí pé wọn ò léèyàn bí olóyè Sunday Igboho, ìyà tó ń jẹ wọ́n yẹn ṣe ń jẹ wọ́n. Wọn bá kólé Sunday Igboho kọ̀ bá wọn dá sí òun lẹ́nu tí gbogbo ẹni lọlẹ̀ ní sí. Àwọn Fúlàní, ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n tó ló ń pera wọn. Àwọn bàbá wa ló àìkú wọn, tó ń fún wọn lágbára, tó ń pè wọ́n ní bí wọ́n ṣe jẹ́, táwọn náà fi ń fọwọ́ lálẹ̀ bí nípa àwọn jẹ́ nǹkan kan, wọn jẹ́ nǹkan kan. Èmi mo sọ bẹ́ẹ̀ fún Fúlàní jẹ́ nǹkan kan, wọn tó ń pera wọn. Nísìnyí báyìí, kò ń ṣe Ìbàdàn nìkan o, Ṣakí, wọ́n ti kọ lẹ́tà fáwọn bọ́ọ̀lù Ṣakí náà the same day, àwọn bọ́ọ̀lù Ṣakí. Olóyè Sunday Igboho sì ti fohùn lẹ́pẹ́ tó bá bí aláìyá wọn dá kó máa bọ̀. Àwọn wà lè sọ tó bá pàṣẹ káwọn máa wọlé o. Ah!
Mà ṣe o. Fẹ́yìn dábàá tí gbòǹgbò mo ti play òun yẹn láti bẹ̀rẹ̀, mo máa tún play nísìnyí. Gómìnà Ṣèyí Mákindé ti ní kólóyè Ìgbòho máa bọ̀. Rárá, tẹ́ bá fẹ́ ní kólóyè Ìgbòho máa bọ̀, bẹ́ẹ̀ tí máa sọ́kọ́ nìyẹn. Gómìnà Ṣèyí Mákindé, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa náà la kàwé. Àwa náà kọ́ wà lẹ́nu ẹ̀ẹ́dẹ́gbọ́n fún lẹ́sí láàrin bẹ̀ yẹn. Ó dẹ̀ yí àwa náà. Àkókò wọn sọ pé àwọn wà, wọ́n máa wá, ṣùgbọ́n ẹ jẹ́ kí proper documentation wà officially. Bóyá ẹ fún wọn l'amnesty ni, àbẹ máa ní ẹ discharge whatsoever ṣá. We are all educated. Ọ̀ ẹ sọ fún wọn kó máa bọ̀ rárá. Àwọn arrangement gbọ́dọ̀ wà lẹ́kọ̀ọ́ tó máa bọ̀.
Ẹ sọ fáwọn tó bá ti kúrò nínú ìlú pé kó máa padà bọ̀.
Ilẹ̀ gbọ́ ẹ, ẹ sọ fáwọn tó bá ti kúrò nínú ìlú pé kó máa padà bọ̀. Olóògbé sọmọ àlè. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé kò sí nǹkan kan tó máa sọmọ náà. Bẹ́ẹ̀ ní kó máa bọ̀ wọ́n wá tí mímì kankan sì ní tí kankan ò ní tẹ̀yìn jáde, tí kankan ò ní ṣẹlẹ̀. Ẹ dá pé kíní àwọn márùn-ún yẹn fún mi.
Àwọn family ẹ̀ sàn representative will give them so that at least àwọn tí wọ́n sílẹ̀ immediately wọn ní feel absent wọn. Ẹni tó bá ní ọmọ nínú wọn.
Ẹni tó bá ní ọmọ nínú wọn, wọ́n ti kọ́kọ́ náà máa fún wọn ní 5 million ní àwọn family àwọn tó kú. Ẹni tó bá lọ́mọ nínú wọn, wọ́n á fún ní scholarship from primary school to university level. We pray it will be so.
Ẹ jẹ́ ká get wọn. I will sign for scholarship fún wọn. Bàbá rẹ̀ ṣe ọ̀rọ̀ yín, à ń jẹ́ kí ẹni pé ìjọba wà ní pẹ̀lú yín. I will write a letter tí mo bá ti padà dé ọ́fíìsì sí pé chief of army staff. Níta bá need to have a base, a forward base níbí, Ọ̀yọ́ State government will provide.
Tó bá fẹ́ ní
Ọmọ òní lè padà wá sọ fún yín wá pé kò sí ìjọba níbí. Bàbá rẹ̀ ṣe ọ̀rọ̀ yín lọ, à ṣe bọ́ọ̀lù níbí. Máa fi iná solar síbi kan. So finally, please, when you see something, ẹ bá rí anything, ẹ jẹ́ kí ìjọba yín mọ̀, ìjọba yín á dúró tì í. Ẹ má bẹ̀rù, ẹ sọ fáwọn tó bá ti kúrò nínú ìlú pé kó máa padà bọ̀. À ń ṣe ọ̀nà láti Ìkòyí dé débí.
Lójú tèmi, gbogbo nǹkan tó ń sọ ẹbí campaign, àwọn máa ṣe ọ̀nà, àwọn máa ṣe borehole, àwọn máa ṣe solar. Kí ló dé tí iná ò lè ṣiṣẹ́ tẹ́ mo fi jẹ́ solar? Àti pé ṣe fẹ́ máa ra solar fún wọn ní every every year ni tí panel bá ń bàjẹ́? Gómìnà Ṣèyí Mákindé, ẹ̀kọ́ ni gbogbo eléyìí ẹ̀ ní ìdí ẹ̀. I swear to God, ẹ kò tú olóyè lẹ̀, everybody will be fine. I swear to God Almighty, like seriously.
Ẹ sọ fáwọn tó bá ti kúrò nínú ìlú pé kó máa padà bọ̀.
Ẹ sọ fáwọn tó bá ti kúrò nínú ìlú kó máa padà bọ̀. Ọ̀rọ̀ ńlá. Mo kàn fẹ́ kẹ́ sáré gbọ́ nǹkan kan kẹ́ lè mọ level tí Nàìjíríà ti dé. Oh my goodness.
Hello?
Wọ́n bá mi gbọ́ nǹkan tó ń sọ kọ́ mọ̀ bá mi sọ fún wọn.
Kidnapper àtẹni tó fẹ́ san ransom.
Hello.
Hello?
Ọmọ ya.
Ya, bàbá.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Lọ́jọ́ ọmọ ìlọ́dọ̀ rẹ̀ bá mi kí ló ṣe àti màmá rẹ̀.
Èló ni gẹ́gẹ́ ní ká wá gẹ́gẹ́ fún ti màmá wa?
Ẹ lọ́jọ́ ti sọ fún ọ̀gá tó ti sọ fún ọ bàbá mi ọ̀sẹ̀ báyìí.
A ti rí 2.5 báyìí, 2.5 million.
2.5 million tá a ṣe bí ọ̀rọ̀ 2.5 million.
Èló ni ká
Lónìí ká ẹ̀yà pa mọ́mì rẹ̀ ọ̀pá mọ́mì rẹ̀.
Èló ni ká wá gẹ́gẹ́ ní, èló ni ká wá?
Ṣé ń gbọ́ wèrè?
Yóò pa mọ́mì rẹ̀ lónìí.
Èló ni ká wá, èló?
Lẹ́bẹ̀ẹ́ lẹ́bẹ̀ẹ́ ni.
Èló, èló?
Ọ̀gá náà ní yẹn ní ìgbà gàdá.
Èló? Èló?
20 million ni ó sọ lónìí, kò sí ọ̀rọ̀ kankan, 20 million, 20 million. Tọba ọ̀fẹ́ mọ́mì rẹ̀, tọba ọ̀fẹ́ ń padà nìyí.
Hello?
20 million.
Ó ti jẹ́ kó gbọ́ mi.
Mo gbọ́ yín. Ẹ jọ̀ọ́, èló ni ká wá? Owó yẹn ti pọ̀jù, àlè rówó yẹn.
20 million, 20, 20.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. A lè rí 20, ẹ dákun. Kò síbi dákun fẹ́ rí 20, ẹ dákun jọ̀ọ́ torí tọ́lọ̀.
Ìyá ẹ̀ ló sọ̀rọ̀ lábẹ́
Lónìí ọ̀rọ̀ dákun kò sí ti ṣé ẹni ọ̀jẹ̀ dákun ni àbí kí ni ọ̀fẹ́ ṣe? Ṣé ọ̀fẹ́ yàrá rẹ̀ ni?
Mo mọ̀ pé Rárá, mo mọ̀ pé ẹ̀jẹ̀ dákun bọ̀, jọ̀ọ́, dákun jọ̀ọ́. Èló ni ká wá sí ìyẹn?
20 million, 20 million, kò sí nǹkan ọ̀rọ̀ kálẹ̀ bí 20 million bí a gbọ́ mi.
Ah, dákun jọ̀ọ́ torí tọ́lọ̀.
Ṣé yìí ni ọ̀fẹ́ ṣe báyìí ṣe kò ṣe ẹ̀yẹ gidi ni ṣẹ́ bá mi agídí ni ìwọ.
Ẹ jẹ́ ká wá pé kó pé three, dákun.
Ẹ̀nà.
Kó pé three.
Three kọ́, ọ̀rọ̀ three kọ́, ọ̀rọ̀ three kọ́. Mo fi Ọlọ́run búra sórí tọ́ba kò ní bẹ́ẹ̀ ẹ̀yà ẹ̀mí ọ̀pá ẹ̀yà yìí. Tọ́ba kò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ gidi.
Dákun má, òun náà ọ̀rọ̀ gidi náà kò ń sọ. Dákun jọ̀ọ́ torí tọ́lọ̀ wàhálà.
Jọ́bẹ́ lọ lónìí, jọ́bẹ́ lọ. Ọgbẹ́ tó ọsọ fún báyìí ọgbẹ́ 2 million, 2 million. Kẹ́ẹ̀sì ọ̀rọ̀ 2 million, kẹ́ẹ̀sì 20 million, 20 million náà rẹ̀. Tọ́ba ọ̀fẹ́ ìyá rẹ̀ 20 million ní kò ní, tọ́ba kò ní ṣe lónìí ká ó ṣubú ìyá rẹ̀, ó ṣubú ìyá rẹ̀.
Dákun jọ̀ọ́ torí tọ́lọ̀. Dákun jọ̀ọ́.
Torí ọtí gbọ́ kí ni ẹni ọtí tó wọ̀.
Bẹ́ẹ̀ mo gbọ́ gbogbo tó ń sọ fún mi, dákun jọ̀ọ́. Three ni a lè three, ká wá three, dákun. Dákun jọ̀ọ́. Dákun jọ̀ọ́. Jọ̀ọ́ torí tọ́lọ́, já wá three ká gba ìyá wa, dákun. Jọ̀ọ́.
Hello?
Hello?
Oh.
Yes ma.
Ọmọ mi náà dájú nínú ọmọ. Ẹgbà mi ò jẹ́ rí. Hello?
Hello?
Yes. Yes. Ṣé o gbọ́ ká yẹ Yes.
Ọmọ ìyá èèyàn lójú ẹ̀.
Yes.
Ẹ gbọ́ lórí fóònù.
Hey. Lọ́kùọ̀. Lọ́kùọ̀. Lọ́kùọ̀.
Ọmọ ìyá ẹ̀ ni. Níbi tá a bára wa dé, ṣé níbi tá a bára wa dé, ẹni tó lè gbèjà wa ń sìn agbọ́pọ́ ní gómìnà Ṣèyí Mákindé ti sé wọn mọ́ta tí wọ́n ti kó lọ́wọ́ governor tó state governor ló kù sí lọ́wọ́ báyìí. Wọ́n jí woman yẹn gbé. Àwọn ọmọ yìí ní 2.5 làwọn ní. Kidnapper ló máa dúbù ìyá ẹ̀. Bóyá wọ́n ti dúbù ìyá ẹ̀ lọ báyìí gba àmì. Torí àwọn olórí burúkú yẹn wọn láàánú ìfẹ́ wà lójú wọn gan. Màá dẹ̀ wo, màá dẹ̀ gbọ́ formation mi báyìí, màá dẹ̀ máa bú sẹ́kù, màá dẹ̀ máa dá sunkún. Can you imagine? Ah, ó mà ṣe o. Nílùú tó lọ́ba tó ní joyè, nílùú tó lọ́ba tó ní joyè, tó lófin, tó ní gbogbo ẹ̀. Ah, ẹ̀yin tẹ́ ń dá wa láàmú ilẹ̀ Yorùbá, Ọlọ́run máa dà yín láàmú. Ẹ̀yin tẹ́ ń dá wa láàmú nílẹ̀ Yorùbá, Ọlọ́run Olódùmarè ó máa dà yín láàmú. Kọ́ máa fi tí gbọ́ bọ́ ṣe ń nà ìyá ẹ̀. Tó bá lù ìyá ẹ̀ tó ń sìn, èyí tó kù ẹ̀ bá tún gbé nínú wọn, á tún kí ìyá ẹ̀ mọ́lẹ̀, á tún gbà sí. Wọ́n tún lè tún padà gbowó, wọ́n tún lè pa ìyá ẹ̀. A ní láti jẹ́ kí kíní stop. It has to stop now. Báwo ló ṣe lè stop? Kí Governor Ṣèyí Mákindé kó tú Ìgbòho sílẹ̀, kó gbọ́wọ́ kúrò lórí ọ̀rọ̀ Olóyè Ìgbòho, kó má bínú, kó fọwọ́ wọ́nú. Àgbà tí ń bínú lọmọ ẹ̀ ń pọ̀. Ẹ èèyàn wa, ẹ bá wa message Governor Ṣèyí Mákindé ní comment section. Èsì tó fún wa yìí kì í ṣe èsì tiwa. Ẹni kẹjọ wá gbé sápò yìí máa bọ̀ no. Èsì yẹn rí bákan. Àkà àwọn kẹ̀kọ́ ló yí kó èsì yẹn ni, but àwa as ọmọ ọgbọ́n tẹ indirectly fún ní èsì wa tẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ó yé wa dáadáa.
Ẹ sọ fáwọn tó bá ti kúrò nínú ìlú pé kó máa padà bọ̀.
Ẹ sọ fáwọn tó bá lẹ́yìn ìgbà tí mo ṣe fídíò ni wọ́n sọ̀rọ̀ yẹn.